Àwọn ọmọ àáfàá wọ́n ju 100 lọ. Àwọn míì wọ́n gun òkè orí igi, wọ́n ní ẹ gbà mí, ẹ gbà wá, ẹ gbà wá. Bí wọ́n ṣe ní ẹ gbà wá náà, bí ilé ṣe ń lọ sílẹ̀ nù, bí ilé sílẹ̀ sílọ̀ ni ẹ ra àwọn yẹn. Ẹlòmíì ò sì ẹ̀ tí ì di wàláhì lórí matirasi, ẹ rèé lórí matirasi tí ń lọ nínú omi.
Mu dai mun fito, ko da muka fito mun tarar da ruwa kewaye mu, hagun mu ruwa, daman mu ruwa. So ba yanda za a yi mu fita gaskiya. Ni ma kaina nan Allah ne fitar da ni. So ban zaci cewa zan rayu ba. Kuma mu gidanmu mu 15 ne a gidanmu, mutum tara sun mutu, mutum guda ɗaya muka gani.
We contacted the multinational that is working around this area so that they bring their bulldozer, so that they dig it down, so that we bring out all the corpses are there to limit any disease that will come after.